Àwọn èèyàn ní ń béèrè nǹkan kan lọ́wọ́ yín sà, pé kí nìdí tẹ́ ẹ fi ń yọ̀ǹda kínní fáwọn tọkàntọkàn sà?
Ah, a máa kú.
Ẹ kábíyèsí, a máa kú.
Ẹ̀hẹ́n, wọ́n ní eégún kú, ọlọ́kọ̀ ẹ̀ ní rọrùn.
Eégún ò kì í kú.
Aṣọ a máa wáyé kiri ni.
Ọlọ́kọ ẹ̀ ló ń rọrùn.
Rọrùn.
Aṣọ ẹ̀ a máa ṣe kí ni?
A máa wáyé káàkiri.
Aṣọ a máa wáyé káàkiri torí pé ẹ mọ̀ pa máa kú.
A máa kú nítorí pé nǹkan tí a bá ṣe ní ìsìn, ẹni tí ń bá ṣe, tó bá ṣoríire nú ẹ̀, tó bá rí ọmọ mi bìkan pé ọmọ bó ni wọ́n.
Ọmọ ṣàwọn jọ lèmi.
Ta ní bí wọ́n ń ṣàwọn ni?
Bàbá sọ́nà ni.
Bó bá jẹ́ ohun tí ń wá tí èyí tí bàbá ẹ̀ bá rí, á ní wá gbà. Bàbá ẹ̀, èèyàn dáadáa ni, gbà.
Ìyẹn náà ń pè
Kí ló ń wá ká ìhun tó ọyá gbà.
Ìyẹn ni wọ́n ń pè ní àṣeélẹ̀.
Bẹ́ẹ̀ ló máa bá.
Ẹ jẹ́ á kọ́ dúpẹ́ lọ́wọ́ wọn ná. Á láǹfààní àti béèrè nǹkan lọ́wọ́ bàbá lónìí léyìí tí ò sí nínú fọ́nrán tàkọ́kọ́, pàápàá jùlọ fáǹfààní ẹ̀yin èèyàn adéfẹ́tiwa lókè òkun Nàìjíríà tẹ́ ń kọ àwọn nǹkan kan sí comment section pé ká bá yín béèrè lọ́wọ́ wọn, ẹ béèrè nǹkan báyìí lọ́wọ́ bàbá, ẹ yẹ kí bàbá tàn mọ́lẹ̀ sí nǹkan báyìí. Ìdí tí mo fi sọ pé a máa dúpẹ́ rèé. Ṣé ẹ mọ̀ pé tí ò bá sọpẹ́ lọ́pẹ́ ọpẹ́ lára ọ̀rẹ́ tí ń jẹ́ ọpẹ́, ìyẹn lábúlé ọpẹ́, Ọlọ́run ọba ń gbọ́ tọpẹ́ ò bá pọn mẹ́ni ọpẹ́ tí ń gbé abúlé ọpẹ́ gbin ọpẹ́ ńlọpẹ́ oyè lọ́ba lọ́rọ̀ òun ò tọ́pẹ́ ọpẹ́ ọ̀rẹ́ ọpẹ́ kan báyìí tó lọ visit ọpẹ́ lábúlé ọpẹ́ ìní tún ń pàrọwà fún ọpẹ́ ń pẹ́ ọpẹ́ lọ́lọ́mọ nígi ọpẹ́ òun ló lè nìkan pé ó wù ọjọ́ mọ́ dúpẹ́ fọlọ́run ọba mi lọ́jọ́ gbogbo, nígbà gbogbo àti ní gbogbo ìgbà. Á kọ́ kí bàbá mi Ọ̀sọ́lọ̀ náà torí pé ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n ń pè wá pé ohun tí bàbá fi ilẹ̀ fáwọn sàmọ́sáńgúdù wọn láyé. Ṣé ẹ mọ̀ pé mo máa ń sọ bí ẹnikẹ́ni tó ní nǹkan lọ́wọ́ tí ò yọ̀ǹda ẹ̀ fáyé kó ṣàǹfààní fáyé, bírú ẹni bẹ́ẹ̀ bá kú, àkúrun ní Yorùbá ń sọ pé irú ẹni bẹ́ẹ̀ kú ni wọ́n fi sọ pé a kì í júbà ẹni tó fi fá sínú kú. A sì dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ wa lókè òkun àti ní Nàìjíríà àti káàkiri àgbáyé pátápátá tẹ́ ń fowó ránṣẹ́ sí wa bí ẹ mọ́ bá ètò yìí lọ, kò gbọ́dọ̀ kú, owó ò ní tán lọ́wọ́ yín o. Ẹ̀yin lẹ̀ ń jẹ́ kí ìrìn àjò wa ó máa yá. Ẹ̀yin tẹ́ ń dá àdúrà jọ fún wa náà, bàbá, èpè ò ní já ẹ̀yin náà nú ayé, ìyá, èpè ò ní já ìwọ náà. Adúpẹ́, àmọ̀rírì yín o. Ẹ já farabalẹ̀ wo fọ́nrán yìí ká tún kọ́ ẹ̀kọ́ mọ́ ẹ̀kọ́ tá a ti kọ́ tẹ́lẹ̀ nínú fídíò àkọ́kọ́ tá a ṣe fún bàbá mi Ọ̀sọ́lọ̀. Kí n tó gbàgbé, fún àǹfààní ẹ̀yin tẹ́ ń sọ pé ẹ fi nọ́mbà bàbá sínú ìta kọ́kọ́, ṣé ẹ mọ̀ pé àwọn Yorùbá lọ Yorùbá bọ̀, wọ́n lójú mẹ́wàá àwọn nǹkan ń gbà míì, wọn á sì jáde pẹ̀lú èsì ọ̀tọ̀ọ̀tọ̀. Nọ́mbà tí ọ̀pọ̀ èèyàn sọ pé àwọn ò rí, nọ́mbà náà rèé o. Ó wù mí kẹ́ ẹ yọ̀ǹda ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín táwọn èèyàn máa láǹfààní àti máa fi pè yín sà. Nọ́mbà tẹ́ ń lò tó ń lọ sí àbí 08060952274. Lẹ́ẹ̀kan sí, 08060952274. Àìsàn ò ní dà wá láàmú lágọ̀ọ́ ara. Ẹ jẹ́ á gba nǹkan tó gùn tí Yorùbá ń pè ní oògùn lọ́dọ̀ bàbá mi Ọ̀sọ́lọ̀ yàtọ̀ sí tàtẹ̀yìnwá. Wọ́n ìdí tí mo tún fi wá wá sọ́dọ̀ bàbá lónìí, wọn wàá dáṣẹ́ ara mi jẹ́ o. Olórin kan òkè ọ̀hún ọlọ́ọ̀bọ̀ ó ní í ṣe náà rán mi wá Adéyínmíkà, èmi kí mo rán ara mi o, ìbá mi dánwọ́ ẹ̀yin olólùfẹ́ o, ìṣe náà rán mi wá. Torí ẹ̀yin fans, ẹ̀yin followers wa tẹ́ ń fi sí under comment section, tẹ́ ń béèrè oríṣiríṣi nǹkan, ń gbè mí èsì ṣe adáhunṣe tí wọn mọ̀ ń pa kájó nǹkan, ṣùgbọ́n tó ló ń fi àwọn bàbá wa Ọ̀sọ́lọ̀ yìí tí wọ́n ìkẹ́ wa. Torí ìfẹ́ tẹ́ ẹ ní sí wa àti torí ìfẹ́ táwa náà ní sí ọmọ Yorùbá lápapọ̀ ńlá tó fi tọ̀ bàbá wa pé ká tún wá gba àwọn nǹkan kọ̀ọ̀kan lọ́wọ́ bàbá mi Ọ̀sọ́lọ̀. Bàbá mi Ọ̀sọ́lọ̀, ẹ ti di òdú, ẹ kì í ṣe àìmọ̀fólóko. Ẹ kí gbogbo ọmọ Nàìjíríà tí ń wò yín pátápátá sà.
Mo kí gbogbo ọmọ Nàìjíríà pátápátá, lágbára òkè òkè lẹ máa lọ.
Àṣẹ.
A ní máa mú bọ́ o.
Àṣẹ o.
Owó odò ní fọ̀tí wa, gbogbo tá a bá dáwọ́lé, àṣẹ ló máa jẹ́ o.
Àṣẹ.
A ní ìdíje ibi pọ̀nà ògùn ò ní fẹ́ jẹ́ wa wẹ̀.
Àmín. Olórin tẹ́ ẹ máa ń dánú gbó bàbá pé ogun má máa já àrí ṣoṣo, ogun má máa já àrí ẹ̀ǹtẹ́ tí ilẹ̀ pọ̀ tó lóògùn kan la bá wá lónìí. Bámi, nǹkan kan ò ní ṣe àlàáfíà yín sà.
Àmín, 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 àmín.
Ẹ lórí àwọn ohun tẹ́ ẹ yọ̀ǹda fún wa níjọ́ tá a wá, àwọn èèyàn lù yín lọ́gọ ẹnu púpọ̀. Àwọn èèyàn ní ẹ fi ọ̀rọ̀ sábẹ́ àwọn sọ. Àwọn kan náà sì tún ń sọ pé bàbá ti sọ̀rọ̀ jù, kò yẹ kí wọ́n yọ̀ǹda ẹ̀ mọ́ ní ibi tá a ti mú nǹkan ẹyọ kan, ọ̀pọ̀ nǹkan tó sì kún ń bẹ̀. Dáadáa tẹ́ ń ṣe, bàbá òun ló ń tọ̀ yín lẹ́yìn. Ẹ dákun, pẹ̀lú ìyọ̀ǹda yín sà, ẹ̀bẹ̀ mo bẹ̀ ń jọ yẹn, ṣùgbọ́n ẹni kí n má bẹ̀bẹ̀, ẹlẹ́ máa sọ ẹni sáré ènìyàn ń wò lọ́ọ̀kan yìí, kéèyàn tóbi tó ń lọ ó tún bẹ̀ ṣe. Bàbá, wọn tún bẹ̀bẹ̀ náà ni nítorí pé oògùn nǹkan tó gùn lẹ́pẹ̀ lóògùn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wá pàápọ̀ mọ́rọ̀ ẹ ní bàbá, béèyàn bá porí Déyínká àbò porí àwọn olólùfẹ́ mi níbi.
Ẹni kí n máa bí ẹ̀yìn òkú là jogún.
Bẹ́ẹ̀ni.
Ẹgbẹ́ lójú ogun là jáàgùn.
Bẹ́ẹ̀ni.
Oògùn nítorí ogún. Bàbá Ọsọ́lọ̀ ní òkú sì lè dogun.
Bẹ́ẹ̀ni.
Atógún àtòògùn wọ́n ní nítorí ogún òkú pé gbogbo wọn ní ńlá ni lógún ogun. Torí pé ogún ọdún báyìí lológun fi ń kógun jọ, tólógún bá wá kó ọ̀pọ̀lọpọ̀ oògùn làwọn kẹ́ni mọ́ni fi ń jagun làágùn. Ìtumọ̀ ẹ̀ ni pé wàhálà ẹ̀yin followers wa ẹ ní wọ́n pa àwọn ọ̀tá yín, wàhálà tèmi náà ní wọ́n pa àwọn ọ̀tá mi. Bàbá, wàhálà yìí ní wọ́n pa àwọn ọ̀tá yín náà.
Àmín, àmín, àmín.
Ẹ a tó fẹ́ kọ́ ọgbọ́n kún ọgbọ́n, a fẹ́ gba ìmọ̀ kún ìmọ̀. Bàbá, èyí tẹ́ ẹ sọ ń jọ yẹn, ẹ nínú yín dùn pé ẹ sọ fáráyé, àbí bẹ́ẹ̀ kọ́ lẹ sọ sà?
Bẹ́ẹ̀ni.
Bàmí, ẹ ní kánjú kú.
Àmín o.
Ẹ ní lónà pínbẹ̀yìn ayé yín.
Àmín, àmín, àmín.
Ẹ sọ pé ọsọ́lọ̀ bàbá.
Ọsọ́lọ̀ bàbá.
Àti yóò ní ta. Àwọn kìíní wọn rẹ́rìn músẹ́ bí owó agan. Bámi, a fẹ́ béèrè àwọn nǹkan kan táwọn èèyàn rán mi sí yín lónìí. Ìjẹ́ mọ́ láǹfààní lórí ọ̀fẹ́ àti yọ̀ǹda ẹ̀ fún wọn bíi ìtàkọ́kọ́ sà?
Tí a bá ti gbọ́, àwọn báyìí máa ṣe.
Bàbá, Ọlọ́run jẹ́ àríyé pẹ́ sà. Àkọ́kọ́ sà, àwọn èèyàn ní ká bá wọn béèrè lọ́wọ́ yín pé ọmọ tó ń jalè, ọmọ tó ń ta tẹ́tẹ́, ọmọ tó ń mu ọtí, ìjọ oògùn wà tó lè yọ nǹkan yìí kúrò lójú ẹ̀ àbí kúrò lára ẹ̀ sà?
Tí a bá lè ṣe wàhálà ẹ̀, ògùn ẹ̀ wà.
Ẹni téèyàn bá lè ṣe wàhálà ẹ̀, oògùn ẹ̀ wà.
Á ṣàṣeyọrí nínú ẹ̀.
Á ṣàṣeyọrí nínú ẹ̀. Bàbá, ẹ yọ̀ǹda ẹ̀ fún wa sà. Ẹni ó bá lè ṣe wàhálà ẹ̀, yọ lọ ṣe wàhálà ẹ̀.
Tí èèyàn bá ń mu gbó, tí ń mutí, tó ti ń jẹjẹkújẹ, tí ò tiẹ̀ gbá kò náà gẹ̀ẹ́tì ara ẹ̀ mọ́ rárá rárá.
Téèyàn bá mu gbó, tó ń mu ọtí, tó ń gbé rẹ́ẹ̀fù, tó ń gbé kílẹ̀, tó ń gbé yẹn náà CMS, Tó téèyàn ń fa SK.
Tó ń fa SK.
Ọ̀pọ̀ ẹ̀ ti dàrú. Ọ̀tá bá ṣe èlò ẹ̀ ọ̀pọ̀.
Èlò ẹ̀ pọ̀.
Pọ̀. Tí a bá máa ṣe, tí a máa ṣe, àwọn tó mutí yẹ, ẹni tó bá bì, ẹni tó mutí tó bá bì, ẹ kó ibi ẹ̀.
Ẹni tó mu ọtí tó bá bì, Kéèyàn kó ebi ẹ̀.
ẹni tó bá bì, ẹ kó ibi ẹ̀. Tí wọ́n bá tún rí ajá, á la jẹ nǹkan, á pọ̀ kó tó kó.
Tí ajá bá lọ jẹ nǹkan tó pọ̀, kí wọ́n tún kó.
ẹ pọ̀ sílẹ̀, Kó tó kó.
Àti yọ nǹkan lójú ọmọ tó ń ṣèpáǹlẹ̀ náà easy.
Ẹni tó mu gbó yẹn, tó bá mú, tó bá rí ìtòmùkù, kó ń gbà lọ́rẹ̀.
Téèyàn bá rí ẹni tó ń mugbó, igbó àmukù, kéèyàn gbà lọ́wọ́ ẹ̀.
Kó gbà lọ́rẹ̀. Gbogbo àwọn kí tí mò ń wí yẹn, a máa wá ike ká máa kó sínú ẹ̀ ni.
Ó di mẹ́ta. Gbogbo àwọn nǹkan tí bàbá ń sọ yẹn, Èèyàn máa kó àwọn kinní yẹn sínú òkè kan.
A máa kó sínú ike yẹn. Ẹ o, a wá tún la wá ìyàgbẹ́ màálù, a tún kó sínú ẹ̀. A tún la wá ọkùnrùn.
Ọkùnrin tẹ́sẹ̀ ẹ̀ pọ̀ yẹn.
Ẹ o, a kó sínú ẹ̀. A wá rọ ọtí, a rọ sínú ẹ̀. Bóyá mo sìgá jù náà, ẹgbà kìíní sìgá tó bá mu kìíní sìgá ẹ, ẹgbà àkọ́pọ̀ ẹ kó sínú.
Bẹ́ẹ̀ bá rẹ́ni tó ń mu sìgá kùn náà, kéèyàn tún gba kinní sìgá tó mu kùn yẹn.
Ẹ kó kó ní gbogbo ẹ, kó pọ̀, kó rọ tí sínú ẹ̀. Téèyàn bá ń mutí, tó bá ń fi rírì,
Àmupara.
Tó bá ṣe, tẹ́ bá fún, tó bá fún ní gáàsì inú kìíní ẹ̀, tẹ́ ẹ bù kọ́ mọ́, tó bá wù mọ́ lágbára Ọlọ́run, wọ́n bá ń bọ̀ tí ibì kan á dìde ńbẹ̀ ni.
Tó bá mọ tí ń bì kan, níbi tí kinní yẹn máa ti rùn sí dé.
Á dìde ńbẹ̀ ni tó Ọkùnrin á máa rú, á máa bì ní.
Igbó ń kọ́ àti SK sà?
Kódà wá ti rí wáyé, ọkùnrin á máa rú.
Àwọn tó kù tọ́jọ́ ń ṣe kinní yẹn tí wọ́n gbà.
Kí ló ń ṣe bọ́ọ̀yì yìí kẹ̀?
Kí ló ń ṣe bọ́ọ̀yì?
Kí ló jẹ́ agbára ti jàre, má ba nǹkan jẹ́ báwọn bí jàre.
Mi ò ṣe gbogbo nǹkan tẹ̀ ń ṣe yẹn mọ́.
Ṣe mọ́ bá kú lọ́kàn ẹ̀ pátápátá.
Àwọn ọkùnrin kan náà tún rán mi sí pé bàbá, ṣé ó ṣeé ṣe sà, nǹkan ọmọkùnrin tí ò kò gùn tó dáadáa, Tí ò gùn tó yẹ pé Tí ò ní ju ṣíkíní báyìí lọ, òun sì ti pé bí ọmọ 40 ọdún.
Ògùn ẹ̀ wà. Yóò wà ṣe kíní wáyé. Kò rí kódà mẹ́sàn-án mẹ́wàá ó ti ń wá lọ́dọ̀ mi bí.
9 àbí 10 tí ń wá sọ́dọ̀ yín.
Wọ́n á rí àdúpẹ́ ni.
Bàbá, ìjẹ́ ti ṣe fún yàn rí sà?
Mo ti ṣe fún yàn, kódà láàrin àwẹ̀ mo ti ṣe fún yàn.
Àárín àwẹ̀ náà ń Dọ̀rọ̀ bá ají lídù láìla.
Bẹ́ẹ̀ ni.
Bàbá, ṣé ẹ lè yọ̀ǹda ẹ̀ fún gbogbo wa sà?
Ah, kí ló ṣe? Kò tó tá à ń wáyé, ṣe bí èèyàn náà lọ fáwọn náà.
Èèyàn ló fún yẹn tún wá mọ̀ ni. Ẹlòmíì ń gbé e lọ́rùn ni.
Bí akọ̀dá.
Wọ́n máa ń fèpè ránṣẹ́ sí i. Ah, bàbá kìíní dẹ̀ mọ́ kìíní kan, ṣùgbọ́n kò yọ̀ǹda.
Nǹkan tí bàbá mọ̀ bí àbílọ̀ máa ní àṣọ gbíwẹ̀ mi mọ̀ nípa ẹ̀.
Nǹkan téèyàn ò bá mọ̀ sà.
Tó bá ń sọ pé òun mọ̀ nípa ẹ̀, tó bá ń gbowó, owó ègún nígbà, owó ìyọnu nígbà, torí pé ẹni tó la tó gbowó lọ́wọ́ rẹ̀, Tó ní kó lọ ṣe nǹkan rẹ̀, tó lò nǹkan rẹ̀, tó wá pé, ah, odidi owó yìí bàbá ẹ gbà lọ́wọ́ mi ní o ní ìtorí nǹkan yìí àṣé, ah, irú kí ni wọ́n lọ́hùn bí ọba bákùnrin ọba ṣègbè ẹ̀dá ló á jẹ ìyà.
Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń káàkiri ọ̀dọ̀ àwọn adáhunṣe, ọ̀dọ̀ àwọn babaláwo, ọ̀dọ̀ pásítọ̀, tẹ́ wá ń fi Yorùbá kinní kan kún orúkọ yín, ìkan á ní òun nǹkan kan Yorùbá, tẹ́ sì ń gba òbítíbitì owó, ẹ ti mọra yín, oríṣiríṣi ẹ̀sùn yín làwọn èèyàn ti ń kó káàkiri. Ǹjẹ́ tí wọ́n bá mú yín ṣẹ́jẹ̀ yín ò ní gbẹ báyìí? Ẹ mọ̀ pé Yorùbá tẹ́ ẹ dárúkọ mórúkọ yín yẹn ló ń jẹ́ kí àwọn ọmọ Yorùbá àtàtà kí wọ́n máa fẹ́ràn yín, ṣùgbọ́n ẹ ti fẹ́ bara yín jẹ́, tẹ́ rò pé Yorùbá lẹ fẹ́ bà lójú jẹ́. Ẹ bàbá ti sọ̀rọ̀, wọ́n níbi tẹ́ ń darí wọn lọ yẹn tí wọ́n ń gba òbítíbitì owó lọ́wọ́ wọn, tí ò bá ṣiṣẹ́, èpè ajẹ́tẹni tẹ́ni kan lọ bá, èpè tí yín ló máa wá pọ̀ jù, torí pé a ní porí ajá ká máa porí kòkò tá a fi sè. Bàbá, àwọn tí nǹkan ọmọkùnrin wọn kéré púpọ̀, orí ẹ̀ láwàsà.
Wọ́n máa ṣe á lọ wá ìgbín.
Tí èèyàn bá máa ṣe, bàbá ní àlọ́ wá ìgbín.
Ìgbín yẹn, a rí pé a gbé sílẹ̀ báyìí, á ràn jáde, tó ràn jáde báyìí, wọ́n ti ràn jáde yẹ, ẹgbẹ́ lójú ọlọ́kẹ́ egu àti kango àti ọmọ náà.
Ṣé bó ṣe ti ràn yẹn la máa gbé bẹ́ẹ̀?
Kẹ́ gbé jòjú ọlọ.
Ṣé ẹ mọ̀ pé ó máa sá wọnú padà?
Ẹ pa á, kó gu, kó gu, kó kúná dáadáa, àti kan gbogbo ẹ̀ pátá káwọn kó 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 wà, kó gbogbo ẹ̀ pọ̀.
Àtomi tó máa ṣe fẹ̀ṣẹ̀fẹ̀ṣẹ̀
Tó bá gbọ́ wá, tó bá rí kó kúná dáadáa, gbogbo kango ẹ̀ náà wá kó ọṣẹ aládìí, ọṣẹ dúdú, àwọn funfun, ọṣẹ white funfun ẹ̀, kó kónú ẹ̀, kó pọ̀, kó pò, ó gbó pọ̀.
Kó má jọṣẹ dúdú. Kó jẹ́ funfun ẹ̀.
white làwọn Funfun làwọn ọṣẹ ó pèsè méjì.
Bẹ́ẹ̀ ni.
Á pò, tó bá pò dáadáa, tó bá pò, á le, tó bá le dáadáa, ó bá bu díẹ̀ wáyé fún ẹni tí ó kó ẹ wọlé yọ jáde, ẹ bí kó máa fọ òkú ẹ. Tó bá dé 15 ẹ ní ẹ lọ bí lọ rẹ.
Bàbá, ẹ má bínú, tó bá tó ijọ́ 15 tó ti bẹ̀rẹ̀ sí ní fi ọṣẹ yẹn fọ òkú ẹ̀.
kó bí pé kí ni Kí lára yìí sọ kó yẹ pé kó bọ́ ṣòkòtò.
Ẹ máa bọ́ ṣòkòtò yín fún mi o.
Ara alalají gàrí.
Alalajíga.
Gàrí.
Tó a ti ṣe gbẹ̀ǹdù.
Bẹ́ẹ̀ ni.
Bàbá, tó bá wá ṣe gbẹ̀ǹdù yẹn, ṣá máa ṣiṣẹ́ dáadáa?
Ah, pẹ̀lú omi.
Iṣẹ́ olómi ni.
Omi á máa jáde lára ẹ̀.
Pápò.
Tù ní á máa tu, á máa tu.
Pò pò, ẹ pariwo sọ́dọ̀. Bàbá, ṣe rí gbẹ́tò tí wá ṣe máa ń lọ nìyẹn, àmọ́ rẹ́rìn gẹ́bẹ́ tí mọ̀ mi ìyẹn ló ń jẹ́ freestyle tó máa jẹ́ kí gbogbo ẹ̀ máa dùn wọlé sínú ara wọn jáde. Bàbá, àní wáyé tì pẹ̀lú ìtẹ̀sọ́ yẹn. Àwọn ọkùnrin kan náà tún wá wà, bàbá, wọ́n ti sọ àrùn yẹn, wọ́n ti sọ ọ́ lórúkọ, wọ́n wá ní àrùn gbajúmọ̀ ni. Àrùn wo ni mò ń sọ sà? Àtọ̀sí. Ẹ ó ṣe ẹ̀gbọ́n wa kan níjọ́ kìíní àná, mo kàn ṣàkíyèsí pé ah, tó bá fẹ́ tọ̀, akọyí sí kọ̀rọ̀ ibì kan, ẹ̀mẹ́wàá ìṣẹ́jú ìṣẹ́jú ló ń tọ̀, àṣà tọ̀ sí ni. Akọni tó bá ti fẹ́ tọ̀, èmi náà wá ń ṣọ́ ọ pé ah, tọmọ yìí ń dún bí èkúté báyìí.
Ń jó lára.
Ó ń jó lára, ó ń jó lára. Nígbà tí mo wá ṣọ títí tí ó wá wẹ̀yìn báyìí, ó wẹ̀yìn báyìí pé ṣé kò sẹ́ni kan. Èmi náà ń wò bí àti bí ilẹ̀kùn ọlọ́màjà àfojú kòkó kúkò ni. Ó wá ṣe bí kò fẹ́ tọ̀. Ah, ẹ̀gbọ́n, tí kò sí nǹkan kan. Létà létà ló padà sọ pé àtọ̀sí ni kinní ẹ̀, òun tún máa ra ẹni tó ti kó ń tiẹ̀. Bàbá, mo wá ń béèrè lọ́ọ̀bẹ, báwo làtọ̀sí ìṣe máa ń ṣe èèyàn, fáǹfààní àwọn tí wọn ò mọ bó ṣe ń ṣe èèyàn kí wọ́n lè gbọ́. Bàbá, ẹ ó ní tóun bá fẹ́ tọ̀, ó ládàbí pé kí abẹ́rẹ́ fẹ́ gba ojú nǹkan ọmọkùnrin.
Abẹ́rẹ́ náà lọ, abẹ́rẹ́ ló wà ń bẹ.
Abẹ́rẹ́ ló wà ń bẹ̀.
Alábẹ́rẹ́ inú ọkọ lóbìnrin ọ̀run.
Bàbá o, bàbá, ṣóògùn àtọ̀sí wà sá?
Tí wọn bá ti pò tó wà lára ẹ̀, ẹ pé kó lọ jáwé àtòrè.
Ewé àtòrì.
Àtòrè, ẹgbà àtòrè, ewé.
Ewé ẹgbà àtòrì, kó lọ já ewé ẹ̀.
Ẹ o kó lára ọtí stout.
Ọtí Stout.
Stout. Guinness stout. Ẹ tí kò ra bí ìgò 2, kó túnú kẹ̀kẹ́, kó ẹ̀ sí, kó gbó dáadáa, kó fi gbó. Kó bá gbó adijọ́ kejì, kó fún, kó yọ sínú ìgò kan, kó máa mú.
Tó bá dijọ́ kejì, kó fún Kò tún gbúrò àtọ̀sí mọ́.
Kó wá rí, kó máa mú. Á tó wẹ̀ dànù.
Á tọ gbogbo ẹ̀ dànù, kò ní dó nígbà ṣé tí n bá tún fẹ́ tọ̀ báyìí.
Irọ́ ni, kò ní gbúrò ẹ mọ́.
Bàbá, a ní wá yín tí làgbára Ọlọ́run bá mi ọ sọ́lọ̀. Bàbá, ẹ ní ní wàhálà wa ń pọ̀, ẹni abásùntì ìlà ń jarun pálù, torí pé gudugudu méje tẹ́ ẹ ti ṣe òun ló bí yàyà mẹ́fà tọ̀tẹ̀ yìí. Bàbá, a sọ̀rọ̀ kan níjọ́ tí mo wá yẹn, ṣùgbọ́n àráyè. Wọ́n ń pe kinní kan ní àníà. Àníà yẹn tó bá ṣe àwọn ọkùnrin náà ní ẹ̀yin ọkùnrin yẹn, ṣọ́ ara yín, ẹ ti ń fi gọ̀gọ̀ fáwọn tágbára yín ò ní ká. Àníà yẹn, ibi ẹpọ̀n ló ti máa ń mú yàn. Ẹpọ̀n kan máa tóbi jù kan lọ.
Ṣé ẹ mọ̀ yẹn sà?
Tí a ní àbá ń ṣèyàn.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ wọn kàn ń pè ní pàkì.
Òun ní pákè.
Wọ́n ní pàkì ni. Ẹ mọ igi panṣẹkẹ tó máa ń fi bí àdá gbàràgbàrà.
Igi panṣẹ́kẹ́. Tó máa ń dún ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀.
Ẹ ó ọ̀dùn ẹ bá wọn ó ẹ
Ẹ pàtẹ́wọ́ fẹ́mi náà. Ah, ẹ wá gbégbà tí mo sọ yẹn, bàbá ní mi ò gbà tẹ́ẹ̀rí fi mí ṣe ẹ̀yẹ.
Kọ́lá jáwé ẹ̀ kó sì kó máa mú.
Kó lọ já ewé ẹ̀.
Kó sì kó máa mú.
Kó sè é kó máa mú.
Ayọ̀ dànù kó máa.
Ó máa yọ̀ dànù kú ń bẹ̀. Bàbá yẹn ní fi àgbà lo àgbà ẹ̀, torí gbogbo ìgbà tá a bá débí ni bàbá yìí máa ń gbà wá láyè, wọ́n dẹ̀ máa ń túra ká. Ẹ̀yin tẹ́ ń wò wá, ẹsẹ̀ gbọ́njà wa tá à ń ṣètò lọ́ ń gbà mí, ẹ yọ gègé, ẹ mọ́ ọkọ́ lẹ̀. Bàbá, Ọlọ́run ò ní jẹ́ arógun à ń tẹ nǹkan mọ́lẹ̀. Ayé ló di ohun tó dì yìí. Wọ́n ń bu nǹkan lẹ̀ fún èèyàn lọ́fíìsì, wọ́n ń bu nǹkan lẹ̀ fún èèyàn pé kó dáa kọjá àbí nǹkan kan. Bàbá, kí la lè fi dẹ́kun yẹn láti má bàa kóró nǹkan bẹ́ẹ̀ yẹn kí
À ń pè ẹ̀wà kan ní ìkákùrẹ̀.
Ẹ̀wà.
Ìkákùrẹ̀ là ń pè.
Ẹ̀wà kan jẹ́ ìkákùrẹ́.
Ìkákùrẹ̀ ìṣíjú Olódùmarè. Mánúmánú ní ṣíjú ẹnìyẹn pàápàá.
Mánúmánú ò ní ṣíjú ẹni tó máa pa.
Ẹ̀wà yẹn, èèyàn máa jó. Ẹ bá jó tán, a máa sí gbẹ́rẹ́ kan sí.
Ẹ sà, èèyàn máa jó ẹ̀wà yẹn sà.
A máa jó ni.
Èèyàn wá fi sín gbẹ́rẹ́.
Pẹ̀lú odidi atare kan.
Èèyàn máa jó pẹ̀lú odidi atare kan.
A bá jó, a bá sí gbẹ́rẹ́ rẹ̀. Tí wọ́n bá na ògúnlẹ̀ wa yìí pé ibi ọ̀n gbà kọjá ni ẹ o sì ń bọ̀ wáyìí tó gbé bá ń bẹ̀, tó bá dùn adé wẹ̀ ṣé kí ni ìṣe kákò yìí, ògbé akákò ojú ọ̀nà.
Tí wọ́n bá na ògùn lẹ̀ báyìí.
Ògbé akákò tó bá ti ń bọ̀ á ti kákò.
Téèyàn bá ti ń bọ̀, tó bá kùn díẹ̀ kó débẹ̀, ògùn yẹn á kákò fún ara ẹ̀.
Akákò.
Kábíyèsí Olódùmarè.
Ẹnì ọ̀ fún síbi á ní àhá, ó ti kọjá.
Ẹni tó fi síbẹ̀ á ló ti kọjá.
Kọ́ máa retí.
Kò ní mọ̀ pé lẹ́yìn lẹ́yìn ló ló bẹ́ ń so. Bàbá bólé la máa sín gbẹ́rẹ́ yẹn sísá?
Ọrùn ẹsẹ̀.
Ọrùn ẹsẹ̀ ni. Ọrùn ẹsẹ̀ báyìí la máa sin sí méjèèjì àbí?
Méjèèjì.
Àásìn yípo pàdé ara wọn, àwa fi kíní yẹn rá.
Á fi kù.
Yorùbá gbọ́n. Kí mo fẹ́ ṣe fún yín náà, Muslim ní yàgò Christian. Ẹni tó pariwo sọ́lọ̀ yẹn, Muslim ni. Ẹ mo fún yín ní Mẹ́kà nílùú òkè méjì, ẹ wá àyàn fún nìkan, ẹ pàtẹ́ fún ọ. Bàmí ọsọ́lọ̀, ẹni tí wọ́n ta ní ọfà, táwọn pé ọfà lélẹ́yìí, ọfà lélẹ́yìí, yálà níbikíbi, ṣàpòrò ọfà wà sà?
Ó wà. Tí a máa ṣe, a máa la wá ọ̀tá náà rókò.
Ọ̀tá inú ìrókò.
Pẹ̀lú omi ẹ̀sán wẹ́wẹ́.
Téèyàn bá fẹ́ ṣe àpòrò ọfà nìyẹn o. Ṣóun náà ni ẹ̀ ń sọ fún mi ń jẹ́ pé òun náà ń pè ní ṣakatúsà?
Nǹkan kan náà ni.
Nǹkan kan náà ni. Ọ̀tá inú ìrókò.
A máa lọ, tábà lọ bá kúná, à ń dà sínú ẹ̀sán wẹ́wẹ́. Tí ọba tẹ̀sán ẹ̀ bá kúngò, tó bá dà sí, á rú dànù tán.
Tọ́sán ọ̀wẹ́ yẹn bá kúngò.
Á rú dànù.
Téèyàn bá dà sínú, á rú dànù tán.
Pátápátá, kò ní kúnúgbò ẹ̀.
Báwo la ṣe máa wá ṣe é?
Ẹ jẹ́ kó dé ìlàjì lọ máa.
Ìlàjì lómi ọsàn ọ̀wẹ́ yẹn máa dé.
Tó bá ti dà sínú ẹ rí i pé á hó, bó bá hó, ọba ara ẹ bá balẹ̀, kò lè àtótọ̀ bọ̀ ẹ̀ padà. Bí ẹ bá mu gàrí kan ju ẹnu ẹ bọ́ wà lára tẹ́lẹ̀, kò ní ṣiṣẹ́ rẹ̀, á pa gbogbo ẹ̀ pátápátá.
Ó wà lára ẹ̀, á pa gbogbo ẹ̀ pátápátá. Kábíyèsí Olódùmarè, Yorùbá gbọ́n. Ṣé mo sọ fún gbogbo wa pé bí n bá tún dọ́dọ̀ bàbá, tí n bá fi ṣẹ́ ẹyin jẹ́, bàbá tún máa túraká as usual bí wọ́n ṣe ń túraká fún wa látilẹ̀. Ṣé ń dè ṣá? Gbogbo ẹ̀yin tẹ́ mọ̀ pé èèyàn lóru ẹ ló zà, ẹ mọ̀ pé bàbá yìí lóru mọ́, àgbàlagbà ni wọ́n. Ńṣe ni kẹ́ ẹ wo nǹkan tó dáa kẹ́ ẹ fi ṣàánú wọn, kẹ́ ẹ wo nǹkan tó dáa kẹ́ ẹ fi ṣàánú àwa atọ́kùn náà, nítorí pé ẹ̀yin àgbà, ẹ̀yin Yorùbá náà lẹ́ni onírìnkùnrin ló mọ bí ọbẹ̀ gbẹ́dùn, onírìnkùnrin náà ló ti mọ ibi tí ọbẹ̀ ti kan. Àní wàrà wa ti bàbá mi. Ẹlòmíì mọ́ ń yàgbẹ́, tó bá wá yàgbẹ́ yẹn, ó lè yàgbẹ́ yẹn bíi ìṣẹ́jú 5, ẹ̀jẹ̀ ló máa máa yà lóní gbúrúgbú gbúrúgbú náà ń pè ní ìgbẹ́ ẹ̀jẹ̀ sà. Ṣé ìgbẹ́ yẹn lè dà pẹ̀lú ọgbọ́n àtinúdá ẹ̀yin àgbàlagbà?
Lágbára Ọlọ́run, tí yẹn bá ṣe oògùn ẹ̀, a bá mú, á dà.
Tí wọ́n bá ṣe é, tó bá mú, ìgbẹ́ ẹ̀jẹ̀ yẹn á dá.
Á dà.
Bàmí, mo fẹ́ kẹ́ ẹ yọ̀ǹda ẹ̀ fún wa nínú ọlá yín sà.
Ọgbẹ́ inú ni kí ni yẹn?
Ọgbẹ́ inú ló ń fa ìgbẹ́ ẹ̀jẹ̀.
Ọgbẹ́ inú ni ọ̀sà. Gbogbo ẹ bá ń yàgbẹ́ ẹ̀jẹ̀, ọgbẹ́ inú ni. Tí a máa ṣe oògùn ẹ̀, a máa lọ wá bòtújẹ pupa, ewé ẹ̀.
Ewé bòtújẹ pupa.
Àti eérú kàsè.
Èwo ló ń jẹ́ irú ìkàsẹ̀ yẹn sà?
Àrò tá a dáná lánàá táyì tí ìdáná ní láàárọ̀.
Láti ìdáná nínú ẹ̀ lónìí.
Ẹ ò àlọ́ gbó ewé, a pò pọ̀ mọ́ ewé oṣù yẹn pupa, a máa gbó ẹ pé kó ń tọ́ máa mú, ó parí.
Onítọ̀hún bá ti mú, kò ní yàgbẹ́ ẹ̀jẹ̀ mọ́.
Kò ní yẹ mọ́, ọgbẹ́ yẹn náà yà parí pátápátá.
Ọgbẹ́ yẹn á parẹ́ pátápátá. Bàbá mi, wàá mọ̀ bóyá ẹ ti gbọ́ kan rí sà, à ń pè yẹn ní ìròbó. Ṣóun náà ni yọ̀dí? Bàbá, wọn ò ní jí yín gbé sà. Ẹ wọ́n ní yọ̀dí, oríṣiríṣi orúkọ làwọn èèyàn ń pè yọ̀dí, ìròbó. Tẹ́lómi bá yàgbẹ́ báyìí, á dàbí pé ó ya tòmátì, tòmátò, á dà pé òun ló wà ń jẹ, kò ní jábọ́, á tún padà sọ̀hún padà.
Ẹ kódà wà náà ṣúwà yìí, eré wákàtí kan wà lórí mi.
Ó wà lórí mi.
Kíní ẹ̀ ní tẹ̀ mọ́, àròkè bẹ́ẹ̀ ni wọ́n bọ́ ìdí ẹ̀ ní tẹ̀ mọ́lẹ̀.
Ó ń tẹ̀ mọ́lẹ̀. Bàbá, ìmíì wọ́n máa gbé èèyàn dọ́spítù, wọ́n á ní wọ́n lọ ọ̀pẹ́rẹ́tì ẹ̀.
Ìfun ni wọ́n gé, ìfun ló gé.
Káyì, ìfun ni wọ́n gé yẹn.
Ìfun ni.
Bàbá, kí la fẹ́ ṣe sí ti rògbò, ti yọ̀dí yẹn sà, téèyàn ò ní gbúrò ẹ̀ mọ́ láíláí sà?
Kí ni ìyá Ọlọ́run ní fún yàn rí o.
Ọlọ́run ló ń fún èèyàn yẹn.
Torí olú yẹn máa ń hù ni.
Ok, ẹni kìíní yẹn, Ọlọ́run ló ń fún èèyàn rí.
Olú yẹn máa ń hù ni. Olú ni ó hù. Ẹ̀lí ìráyé là ń pè.
Kí lẹ pè?
Ẹ̀lí ìráyé.
Ẹ̀lí ìráyé.
Kì í nájà òru dọ̀sán.
Ẹ̀lí ìráyé kì í nájà òru dọ̀sán.
Tó bá hù láàárọ̀ yìí, kílẹ̀ tó ṣó ti lọ.
Títóbi Ọlọ́run, tí kìíní yẹn bá wù láàárọ̀, kó tó dọ̀sán, ó ti lọ. Ọlọ́run ló ń fún èèyàn rí lóòótọ́.
Tí ẹ bá ti rí báyìí, tí ẹ bá ti rí báyìí, ọ wà bí kíní ṣe wà yìí, gílóòbù ṣe wà yìí, bó ṣe wà nìyẹn.
Bí gílóòbù yẹn ṣe wà yẹn.
Ó wà bí àwọn, ó ní àwọn fitifítifítí lára, ó lu ara ẹ̀ lu fitifítí báyìí. Tí ẹ bá ti rí bẹ́ẹ̀, tó bá ti kú, ẹ bá kú dànù gùn, wọ́n máa tó ìṣẹ́jú mọ́, ó ti domi.
Ee, téèyàn bá tú tó kó dà sínú ìgò, ó ti domi.
Tí ẹ bá ti rí bẹ́ẹ̀, olúwa tú bá ti tú báyìí, á kà fàtà náà, á kà jó. Tí ẹ bá jó, orí tó bá.
Ẹ sà, téèyàn bá tú bẹ́ẹ̀ yẹn sà, so kó ti kó rí pàgbádá wà lórí náà, kó tú sínú ẹ̀.
Tó ẹ kó fàtàrí kó jó.
Kó fi àtàrí kan sí kó jó.
Dídì ẹ bá mú ètò yẹn tó bù kú díẹ̀ báyìí, ìdí yẹn ò ní yọ mọ́.
Tídìí yẹn bá yọ, tó fi ẹ̀tù yẹn nígbà tó jó tán, tó fi kù dí yẹn, Ìdí yẹn ò tún ní yọ mọ́ láyé.
Kò ní yọ mọ́. Kò ní yọ mọ́.
Ẹ bá ń pariwo sọ́lọ̀, ẹ má gọra yín. Ẹ gbogbo yín lọ́lọ́wọ́ bá mi ṣe dáadáa fún. Mo ti fún èèyàn kan lẹ́bùn nù yín lẹ́ẹ̀kan, mo fún yín ní Mẹ́kà méjì àbí mo tún tẹ bá wú mi lórí, màá tún fún yín jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin àgbàlagbà, torí àwọn àlejò tẹ tún ní táìmù bá fẹ́ gba àkókò yín sà, torí pé ẹ tiẹ̀ ti pọ́n wálé, wọ́n sì pé àpọ́nlé là pọ́n ẹni tí bá ń pọ́n ni lé.
Gbà yìí sí.
Kí n gbà yìí sí i.
Ṣé ọmọ gbégbé, wọ́n ń pe ewé kan ní gbégbé.
Ewé gbégbé.
Ẹ wọ́n máa ń so èso ẹ̀. Tó bá so tán, á wá pọ́n, á pupa rògbòdò bí ẹ̀ṣẹ̀ náà máa wà, á pọ́n, á pọ́n àrẹ̀gẹ̀dẹ̀ báyìí bí kíní kọ́lọ̀ aṣọ yìí bí Ẹ bó ṣe máa pọ́n yẹn.
Pupa. Iná ni danger nìyẹn.
Tẹ́ ẹ bá já, tó bá pọ̀, lu àfàtàlẹ́ àjò tí ìdí yẹn bá ń yọ, tó bá ṣú báyìí, kó bu ètù yẹn.
Ẹ sà, àwọn èèyàn máa ń béèrè ata. Ata yẹn, bá ti sọ ata, atare lẹ̀ ń sọ àbí? Ṣátàrí odidi kan ni kó fi jó.
Odidi kan Èso gbogbo yẹn, tó bá lè jó kọ̀rọ̀ nù, bí yẹn kàn bá bí ìdí bá ń yọ, kó bu ètù yẹn sínú imí yẹn, ìyàgbẹ́ yẹn.
Èmi tí ẹni tí díẹ̀ yọ tó ṣu yẹn.
Kó bù sínú ẹ̀.
Ọ bù sórí ẹ̀.
Ìdí yẹn ò ní yọ mọ́.
Ìdí yẹn ò ní yọ mọ́. Kábíyèsí, kò ní tán lọ́pọlọ yín lágbára Ọlọ́run. Bàbá mi, ó jẹ́ oògùn òdì yíyọ méjì tẹ́ fún wa. Bàbá mi ò mọ orúkọ tẹ́ ń pè nílùú Mbísà, kí gbogbo oríkèé ríkèé ara kó máa ròyàn. Àwọn Yorùbá kan ń pè ní rọ́ọ̀gùn rọ́ọ̀gùn.
Arúmọléegun.
Àwọn arúmọléegun, òun náà ní sà. Bàbá, ṣé oògùn arúmọléegun yẹn wà sà? Ẹlòmíì àkàn jí báyìí, ó máa ń ṣe ẹlòmíì náà o, akàn jẹ́ wá ara ń ro mí, gbogbo ẹ̀ ń ṣe mí.
Ṣé rí arúmọléegun? Ìlú ẹ̀ pọ̀.
Ìlú ẹ̀ pọ̀.
Kò ṣeé sọ lórí wa ẹ̀.
Kò ṣeé sọ lórí. Nǹkan kan ò ní ṣàlàáfíà yín. Ṣé ẹ gbọ́n tí bàbá sọ? Wọ́n ní ìlú ẹ̀ pọ̀, kò ṣeé sọ lórí, ṣùgbọ́n ẹlòmíì ó máa wọ pé ah, àti gbọ́ ẹ mú ẹ wà jó, a ó lọ, a ó fi sín gbẹ́rẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe bẹ́ẹ̀, tí wọ́n bá mú ẹni tẹ́ nìkan lọ bá yẹn, wọ́n á mú ẹ̀yin náà. Gbogbo Yorùbá ṣe kinní kan yín yẹn, àtìmọ́lé lẹ́yìn ti ṣe léyà. Bàbá mi, nǹkan kan ò ní ṣàlàáfíà yín sà.
Àmín, àmín.
Àwọn ọmọ kéékèèké míì wà, àwọn àgbàlagbà míì náà wà, wọn ò láyà, àyà wọn á kàn máa déédéé já láì ṣe pé wọ́n jẹ́wọ́, láì ṣe pé kò lé wọn. Àyà jíjá sà, ṣáyà yàn lè le tí ò dẹ̀ ní le sódì sà?
Olùwà máa jó pì pì pì.
Ẹ kí ẹ ló ń jókòó.
Àyà rẹ̀.
Wọ́n láyà máa jẹ́ kúlekúle kì.
Kódà wọ́n bá ṣe báyìí bí ẹ̀kọ́ irú àti wà nídìí lọ́wọ́ jẹ́ abẹ́ ilé ìkú rẹ̀ wà ní ìjókòó mẹ́. Àyà rẹ̀ ọkàn á ti lọ.
Á ti lọ.
Á ti lọ.
Bàbá, hypertension lonítọ̀hún kọ lẹ́tà sí yẹn.
Bẹ́ẹ̀ ni. Kò ní sùn. Ẹ̀jẹ̀ rẹ̀ ò lè ní sùn, ó wà.
Ṣóògùn ẹ̀ wà sá? Kí lóògùn ẹ̀ bá mi?
Ẹ wá ṣe ọmọ ayò tó ń ta ẹ̀ ọpọ́n.
Ọmọ ayò ọlọ́pọ́n.
Ẹ ọlọ́pọ́n ọmọ ẹ̀ ẹyọ ayò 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 ẹ o.
Èyí tó máa ń kó Roboto roboto yẹn.
Kòkó mú 16.
16 nìyẹn.
Kọ́tà wa iṣẹ́ tá a tó ń ta ege.
Ege táwọn èèyàn máa ń ta, mo máa ń gbọ́ ege yẹn ni.
Iṣẹ́ làwọn ń pè é, ege làwọn ń pè é. Pupa àti wá 16.
Ìyẹn 16 náà.
Ẹ wá ẹ fúdúdú, ẹ sáré, ẹ gbé kaná, ẹ bù ú bàbá bù ú, ìkànṣó ní kù nágbàdà ẹ á ta á kó nágbàdà ẹ pátápátá. ẹ bá yẹ jó báyìí, á kà máa yọ fún wa ni.
Ẹ má bínú. Tá a bá kó
Tẹ́ bá ti kó sínú àgbàdà ẹ, ẹ gbé kékeré kan bò ó ni.
Kéèyàn bò lẹ́sẹ̀kẹsẹ̀.
Kẹ́ máa kó náà bò kó máa jó, ẹ máa gbúdọ̀ bá ń tanú kòkó ẹ là máa gbó gbò gbò bá rí pé ó ti jó tán, kò yẹ ta ìgbà ẹ lè máa sọ kan lẹ̀.
Pàpò.
Tó bá jó tán, ẹ wá lọ. Tẹ́ bá lọ, tó bá kúná tán, ẹni tí ìjà ẹ̀ bá mú, ẹ sí gbẹ́rẹ́ mẹ́ta sí ó kan àyà ẹ̀.
Ó kan àyà.
Ẹ gbẹ́rẹ́ mẹ́ta kẹ́ ẹ sí, kẹ́ ẹ wá nú ẹ̀ bí ẹbu díẹ̀ náà kọ́lá, ó parí.
Láàrin àyà báyìí. Ẹbu yẹn kákọ́ fi kún gbẹ́rẹ́ mẹ́ta yẹn, kó wá múnú ẹ̀ náà, kó la.
Ó parí.
Gbogbo wa, ẹni ẹ̀ ní kánjú kú ọ̀sọ́lọ̀.
Ẹnìkan ikú ọ̀sọ́lọ̀.
Ẹ ò rí eléyìí ti pẹ́ lẹ́gbẹ̀ẹ́, ó ní ẹ̀ ní kánjú kú ọ̀sọ́lọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, eléyìí tẹ́ ẹ gbà lónìí yóò bá yín lára mu.
Gbogbo ọ̀n tó bá ti lo oògùn tí mo fún wọn yìí, á bá wọn lára mọ́ ni o. Àbámọ̀ owó odò ní fọ̀ tí wọ́n pé ah, kí tí mo lò yìí, kí ló yẹ lára mi, kò ní ṣẹlẹ̀ tí wọ́n. Wọ́n á dẹ̀ ṣàṣeyọrí. Àwọn náà wọ́n á máa rántí pé bàbá ẹbí àwọn afúnní ah múlẹ̀ kan yẹn bá ń gbà fún bàbá yẹn kó wọn kó fọ́ kó yẹ o.
Ẹ má fi múrí kan ránṣẹ́ síbí o. Èmi náà wá ń gba ẹnu gbogbo àwọn fans, followers wa, torí pé ní orí social media, àdúrà ti bá yín lóríṣiríṣi lóríṣiríṣi táwọn èèyàn lè testify sí. Gbogbo ẹnu wọn ṣàdúrà fún yín pé ikú òjijì ò ní kánjú pa yín. Ẹ bàbá, ó ti tó kú, ohun bẹ́ẹ̀ ò ní fọ̀ sí yín sà, torí ohun tó máa ń pa ẹlòmíì lẹ́kún ni pé ah, ìyẹn tí mo wà á lọ síbẹ̀ lọ́ní bàbá yẹn ti kú, kò ní jẹ́ ti yín sà.
Àmín, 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 àmín.
Ẹ á ti yí àwọn èèyàn nínú ilé láwọn tí wọ́n máa ń rìn káàkiri tó ti bá rú ẹ̀ pàdé. Bàbá, àwọn èèyàn ní bá rú ẹ̀ pàdé lọ́dọ̀ yín. Bí àwọn èèyàn bá ń wá yín bọ̀ látÈkó, Ìbàdàn, ibo náà máa dé tí wọ́n ti máa rọ́kọ̀ bí àdírẹ́sì yín sà?
Bó bá jẹ́ ọ̀nà Abẹ́òkúta ló bá gbà, tó ń bá dé Tọ́ṣì, kí wọ́n béèrè ọkọ̀ Ìbòòrò. Tó ń bá dé Ìbòòrò, kí wọ́n já wọn lẹ̀ ní junction Ayétòrò. Wọ́n á bá wọn lọ́kadà ńbẹ̀, wọ́n á ní àwọn lọ sí Ṣàwùjọ ní Aláàjì Kébé.
Ṣàwọn jọ nílé Aláàjì Kébé.
Wọ́n á rọ̀kadà tí máa gbé wọn délé ọ̀dọ̀. Tí ẹ̀ bá ń ti Èkó bọ̀, ó bá gbà Láàrò, ó bá dé Láàrò, kó wọkọ̀ Ògìlà, ọ̀kadà Ògìlà. Tó bá dé Ògìlà, á gbọ́kọ̀ Ṣàwùjọ, á lòun lọ́lẹ̀ Aláàjì Kébé, wọ́n á gbé dọ́dọ̀ mi.
Bí èèyàn bá ń bọ̀ láti Ìbàdàn, bó bá ti kalẹ̀ sábẹ́ Òkúta, tó dé Ìta Ọ̀ṣì, kó wọ mọ́tò Ìbòòrò. Ẹ̀hẹ́, bí bàbá ṣe júwe àdírẹ́sì yẹn ni wọ́n ti sọ yẹn. Bí bàbá ń bọ̀ láti Èkó, tó bá yẹ pé Ìlàrò ló fẹ́ gbà wọlé, bàbá ti sọ àdírẹ́sì náà síbẹ̀.
Ìlàrò.
Bàbá, ṣe nǹkan wà tí màá gbà lọ personally fún ara mi nínú ilé sà?
Ẹ máa fún ẹ.